Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ̀ka tó fetí sílẹ̀ fún ìròyìn alẹ́ ta náà tàtúmọ̀ fún wa lónìí. Àwọn adarí tiraka láti mú ìbáṣepọ̀ àlàáfíà bá orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ìyapa ẹ̀sìn àti ẹ̀yà ṣèdíwọ́, IBB ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ológun nígbà kan rí, ajagun-fẹ̀yìntì Ibrahim Babangida ti bu ẹnu àtẹ́ lu bí Nàìjíríà ṣe kọ̀ láti di orílẹ̀-èdè lẹ́yìn ọdún 51 tá a ti gba òmìnira. Babangida wòye ọ̀rọ̀ yìí nígbà tí ẹgbẹ́ kan tó ń rí sí ìṣọ̀kan Nàìjíríà ṣe àbẹ̀wò sí i lọ́jọ́ Ajé ní ilé rẹ̀ tó wà nílùú Minna ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn tó láǹfààní láti darí orílẹ̀-èdè yìí gbìyànjú láti mú kí ìbáṣepọ̀ àlàáfíà jọba níbi tí ará ìlú yóò ti jẹ́ àkọ́kọ́. Àmọ́ ó ní ìyapa ẹ̀yà àti ẹ̀sìn ń bá orílẹ̀-èdè yìí jà. A kàn ń gbìyànjú láti di orílẹ̀-èdè yìí ni, a kò tíì jẹ́ orílẹ̀-èdè síbẹ̀síbẹ̀, ṣùgbọ́n nǹkan gidi ni báwọn ẹ̀yà bíi yín ṣe ń gbìyànjú pé kí orílẹ̀-èdè yìí ṣì wà papọ̀. Mo rò pé nǹkan ti pẹ́ ni mo máa ń sọ fún àwọn ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ mi nípa orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 51, à ń sọ̀rọ̀ nípa bí àṣà, ẹ̀sìn àti ẹ̀yà ṣe dí ìlọsíwájú orílẹ̀-èdè yìí lọ́wọ́. Ìgbìyànjú yìí ti bẹ̀rẹ̀ nǹkan gidi tí mo sì fẹ́ kí yín kú oríire bí ẹ ṣe wá láti ẹ̀yà àti ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀. Lótìítọ́ ẹ̀yin gan-an ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tòótọ́. Babangida wá ní fún ìdí èyí òun ṣetán láti gbárùkù ti àwọn ẹgbẹ́ náà kí àwọn ìlérí wọn lè wá sí ìmúṣẹ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.